ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله وكفى، ثم الصلاة والسلام على أشرف المرسلين سيدنا المصطفى وعلى أهله وصحبه أهل الوفا ومن اتبعهم بإحسان إلى يوم الدين والجزاء. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. A kí Ọlọ́run ọba, adúpẹ́ fún Ọlọ́run, ayìn agbé tóbi ọba aláàánú jùlọ ni, èyí tí ó ṣọ́ wa dé àkókò ìta wà ń bẹ̀ yìí. Òun náà ni ọba tí ìjọsìn tọ́ sí, òun la máa kí, òun la máa kì. Ó ń ṣọ́ wa lọ, ń ṣọ́ wa bọ̀ nínú ọlá rẹ̀, kì í ṣe ìkápá wa, dájúdájú inú ọlá rẹ̀ ni. Nígbà tó já sí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam agbé dìde láti wá pe ọmọ ẹ̀dẹ́ ènìyàn sí ojú ọ̀nà èyí tó tọ́ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àwọn ànábì Ọlọ́run èyí tí ó ti ré kọjá, kí Ọlọ́run kó jọ̀ọ́ jàre kó bá wa kẹ́ wọn, kó bá wa gẹ̀ wọ́n. Tó sì já sí pé àwọn olùmọ̀ nínú àwọn sàhábà, àwọn ẹni rere ni tí wọ́n jogún ànábì Muhammad sallallahu alaihi wa sallam, wọ́n tẹ̀lé, wọ́n sì rí adùn ìgbàgbọ́ ọ̀hún. Àwọn tí wọ́n jogún ìmọ̀ yìí lẹ́yìn wọn báyìí ni àwọn náà ń ṣiṣẹ́ takuntakun tó fi ń dọ́dọ̀ gbogbo àwọn tí àwa náà bá láàfáà láwọn ẹlẹ́kọ̀ọ́ tí a ti bọ́ síwájú Ọlọ́run, Ọlọ́run jẹ́ kí á mọ̀ dá fún wọn. Fìdọ́dọ̀ àwọn tó bí àwa náà tí a ti bọ́ síwájú Ọlọ́run, Ọlọ́run jẹ́ kálkìámà kó dáa fún ẹnì kọ̀ọ̀kan wọn. Gbogbo àwọn tí wọ́n ṣe wàhálà ẹ̀sìn, wọ́n ṣe wàhálà mímọ̀, wọ́n ṣe wàhálà ìfaradà láti fi sin Ọlọ́run ọba, àánú Ọlọ́run ọba, àforíjì rẹ̀, ìkẹ́ rẹ̀, ìgẹ́ rẹ̀, Ọlọ́run má ṣà jẹ́ kó jẹ́ ti ẹnì kọ̀ọ̀kan wọn. Àwa náà tá a wá ṣẹ́kù tá a mẹ́ńbẹ́ nínú ayé, gbogbo àwọn tí a ń jẹ́ alágbàtẹrù ètò tá a wà ń bẹ̀ yìí, tí a ń jẹ́ kí Sunna TV máa ṣàǹfààní fún gbogbo àgbáńlá ayé, tọ́lọ́ ń lò wọ́n sábàbí dáadáa, Ọlọ́run sàkálùkù lẹ́sàn-án rẹ̀. Ní ẹni tí ń náwó ni, àwọn tí ń ná ìmọ̀ ni, ẹni tí ń ná ẹ̀kọ́ ni, ẹni tí ń ná etí ẹ̀yin náà tẹ́ ń wà nílé, tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wa, Ọlọ́run ọba aláàánú jùlọ yóò dúró tẹnì kọ̀ọ̀kan wa. Èyí ṣe sí yòówù tí kálukú ọba wà, ó dáa ni, ó kù díẹ̀ káàtó ni, ọba mi aláàánú jùlọ, ọba mi onídẹ̀ra, Ọlọ́run yóò dúró ti ẹnì kọ̀ọ̀kan wa, yóò bọ́ ẹnì kọ̀ọ̀kan ní àṣírí. Gbogbo ẹni tí ń gbọ́ wa lérí àárẹ̀, abẹ́ Ọlọ́run ọba àlàáfíà fún wa. Gbogbo ẹni tí ń gbọ́ wa lórí ìfòyà, ìbẹ̀rù, abẹ́ Ọlọ́run ọba pé kó fi kálukú láyà balẹ̀. Gbogbo ẹni tí ń gbọ́ wa lórí pé tó kò bọ́ sí, Ọlọ́run ó jẹ́ ó bọ́ sí fẹ́ni kọ̀ọ̀kan wa, yóò dùn fẹ́ni kọ̀ọ̀kan á látúbọ̀ tán. Kásá dìrọ̀ mọ́ òkú Ọlọ́run ọba, ká dìrọ̀ mọ́ ẹ̀sìn wa, ká dìrọ̀ mọ́ àgbọ́yé tí ń bẹ fún ìlànà Islam, ká sì jáwọ́ kò níbi gbogbo tí ń jẹ́ aburú, nítorí pé gbogbo ẹni tó wá yóò lọ o. Gbogbo ẹni tó wálé ayé náà ní lọ, kò sẹ́ni tí ó jù sílé ayé nínú gbogbo àwọn tí wọ́n ti ṣáájú wa, tó sì ti dá ẹnì kọ̀ọ̀kan náà lójú pé gbogbo ẹni tó wá yóò lọ. Iṣẹ́ rere, ìwà rere tí Islam pè wá sí, òun.
Òun náà ni kí a dìmú dájúdájú nínú iṣẹ́ tí a fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, èyí tí ó ń jẹ́ àkọlé tàkókò yìí táwa àti ń fi a máa fi jomitọ̀, a máa fi ṣe dánilẹ́kọ̀ọ́ fúnra wa, òun náà ni tí a pè ní as-sidqu wal amana fil bay' wash-shira. Ìyẹn náà ni kí a ṣòdodo, kí a sì ní ìmọ́tótó àti ìgbàfipamọ́, ká ní ìtọ́jú èyí tó péye, ká jẹ́ ní ìfọkàntán níbi kíni o, níbi títà àti níbi rírà. Ẹ̀rí gbogbo àwa tá à ń ṣe títà, tá à ń jẹ́ sí pé rírà, ọ̀pọ̀lọpọ̀ ń bẹ lọ́jà nísìnyí, ọ̀pọ̀lọpọ̀ ó padà wọlé lálẹ́, ọ̀pọ̀lọpọ̀ ó padà máa gbọ́ wa ní gbogbo ìgbà tí ẹ bá ń gbọ́ wa. Ẹ dákun, ẹ̀yin lọ̀rọ̀ kan o. Gbogbo àwa tá à ń ṣe títà rírà, ọ̀rọ̀ kan wá nínú ayé. Nǹkan ńlá sì ni títà rírà jẹ́ nínú ìṣẹ̀mí ayé ọmọ ẹ̀dá ènìyàn. Àfáà wa àgbà Abdulrahman bin Khalduni níbi mùkọ́dímà rẹ̀ tí ń jẹ́ kí a mọ̀ pé al-insanu makhluqun ijtima'iyyun bit-tab', ọmọ ẹ̀dá ènìyàn á dá nídàá wípé kò lè dágbé, inú àwùjọ kan ni ó gbé, yóò gbé pẹ̀lú àwọn ìyókù ẹni, àjọ ba'dun li ba'din, a máa wúlò fúnra wa ni. Èyí tí bá ń bẹ lọ́dọ̀ tiẹ̀, ó mú wá, ó gba tẹnìkejì. Ìrìn àjò ayé, ìṣẹ̀mí ayé lọ́lọ́run ti dá bẹ́ẹ̀, ló fi fẹ́ kó já sí pálàáfíà àfi kó jọba, kí ìrọ̀rùn kó jọba, kí ètò tí ò ní mú àbòsí jàǹbá lọ́wọ́, tí irú ètò bẹ́ẹ̀ kó mọ́ bẹ nínú àwùjọ wa. Ẹ̀wọ̀n Ọlọ́run tọ́lá rẹ̀ ga nígbà tí ó ń sọ báyìí nínú Alukurani pé wa halallahu al-bay'a wa harrama ar-riba. Lóòótọ́, tá bá wo síyàk ìgbékalẹ̀ àyà yìí, a rí i pé àyà yìí ń bá wa sọ̀rọ̀ láti bí fẹ́ kọ ìwà àbàjẹ́, jàǹbá, ìjẹ́wó ọmọlàkejì lọ́nà ẹ̀rú, ìjẹ èlé lérí ọmọ ẹ̀dẹ́ lérí ẹnìkejì rẹ̀. Ẹni ohun tó fẹ́ kọ̀ fún wa, ibi tí ń bọ̀ nù. Àmọ́ ó gbàbì kan wọlé, èyí tí ń já sí pé òun ní ìpìlẹ̀, òun ni wa halallahu al-bay'a. Ẹ̀rí títà rírà, kí a jọ ṣe pàṣípàrọ̀ láàrin ra wa nínú ìṣẹ̀mí ayé tá a wà yìí, ẹ̀tọ́ ni, nǹkan ìpìlẹ̀ ni, èyí tí ń ṣe déédéé wípé àdámọ́ ni. Ẹnìkan ò lè ní nǹkan tán. Èyí tí ń bẹ lọ́dọ̀ rẹ ní ń bẹ lọ́dọ̀ ẹ, èyí tí ń bẹ lọ́dọ̀ ẹlòmíì náà ó máa bẹ lọ́dọ̀ ẹlòmíì. Ó bùkátà èyí tí ń bẹ lọ́dọ̀ àwọn yòókù ẹ. Bó ni wọn náà ó ṣe gbé èyí tí ń bẹ lọ́dọ̀ ẹ tó fi gbà míì, àbówó ló fẹ́ gbójú ni kó gbọ́jà ni. Gbogbo orú ìṣesí bẹ́ẹ̀ àdámọ́ ni nínú ayé, àdámọ́ ni nínú ìṣẹ̀mí ọmọ ẹ̀dá ènìyàn, tó yẹ pé Ọlọ́run fẹ́ kó lọ lọ́nà àlàáfíà, Ọlọ́run fẹ́ kó lọ lọ́nà ìkẹ́, Ọlọ́run fẹ́ kó lọ lọ́nà àánú. Ẹni ó fẹ́ kó lọ lọ́nà wípé bẹ́ẹ̀nì kejì tí wọ́n bá yára wọn pẹ̀lú níbi tí wọ́n ti gbé nǹkan fúnra wọn, wọn ò ní ní ìkùnsínú síra wọn lẹ́yìn pé ah, lágbájá ó gbá mi nì, àṣe lágbájá ó purọ́ fún mi nì, lágbájá ẹ wo ohun tó tà fún mi, ah, yìí sì lè rí mọ́ bá ẹni tó ṣe irú ọjà yìí fún mi, ah, òun nu Ọlọ́run nu. Gbogbo orú ìṣesí ni tí wọ́n rò pé nǹkan kékeré ni, nítorí ìgbà tó gbọ́jàjó tó gilisi ẹ̀ sínú ẹ̀, owó ló gbẹ́jú ló gilisi ẹ̀ ni, dúkìá kan ló sáà tí síbẹ̀ ló dàrú mọ́ ọ lójú. Tí ẹni tó ń wá bá padà mọ̀ ipò jàǹbá òun, kò sí ní tí ó ṣẹlẹ̀ kọjá pé ẹ̀mí rẹ̀ ò lè dá sí ẹ, kò ní láníyàn dáadáa sí ẹ. Yóò mọ̀ pé ẹni tó ṣe jàǹbá báyìí fún mi, tó sì jẹ́ pé tó wàhálà mo ṣe kí n tó rówó, tó ṣe báyìí sí mi, ẹni tó sì fẹ́ rajà lọ́dọ̀ mi náà, tóun náà wá fi owó burúkú, owó tí ò dáa tó gbé fún mi, tó bá ti já sí pé ìpàṣípàrọ̀ yìí a ṣe lọ́nà àbòsí, lọ́nà àbàjẹ́, tó bá padà yá, aburú ẹ̀ yóò padà di tí yóò padà dà lé ẹnikẹ́ni tó bá ṣe aburú lé. Ọlọ́run fẹ́ kálàáfíà kó jọba nínú ìṣẹ̀mí wa, nítorí pé àdámọ́ ni ló fi ń jẹ́ ká mọ̀ yìí pé ẹ̀rí títà rírà nípìnlẹ̀, kí ẹjọ́ ṣe pàṣípàrọ̀, ìbáà jẹ́ èèyàn sí èèyàn, àǹtọ̀ríkìl fard alafrad, èèyàn kan sẹ́nì kejì rẹ̀ nínú ọjà kan àbí níbi tí wọ́n ti ń tajà kan, àbí àǹtọ̀ríkìl muassasat, ó lè jẹ́ pé lórí iléeṣẹ́ sí iléeṣẹ́, iléeṣẹ́ ó tajà fúnra wọn. Ìzán tìjára, èyí tó jẹ́ ọjà, commerce, òwò, èyí tó jẹ́ sí pé láàrin èyí tá a lè pè láàrin ìlú sílùú, láàrin orílẹ̀-èdè síra wọn, àjọṣepọ̀ wà, èyí tá a pè ní alakati duwaliya, ẹni lórí àwọn nǹkan tìjára, àjọṣepọ̀ tó wà láàrin orílẹ̀-èdè síra wọn, tí wọ́n ń tajà fúnra wọn, tí wọ́n gbà nǹkan lọ́dọ̀ ara wọn, tí wọ́n ń pè economy, iqtisad, ọrọ̀ ajé ti commerce, gbogbo kinní yìí wà Nínú ìgbésí ayé tí sì ń dàgbàsókè nínú ayé lónìí, tó já sí pé gan tẹ́ ẹ bá wo ohun tó fa àìrójú bá ayé àti àìráyè bá ayé nínú zamani tá ń lò lọ yìí, tó ń fa wàhálà, tó ń fa rògbòdìyàn, tó ń fogun, tó ń fa fìtínà, kò sí nǹkan méjì tó wà ń bẹ̀, ọ̀rọ̀ dúkìá yìí ni. Ìpìlẹ̀ gbogbo ẹ̀, ọ̀rọ̀ dúkìá yìí ni. Tí a bá ń sọ̀rọ̀ dúkìá lákòókò yìí, tí ẹ wá ń wò pé bóyá à ń sọ̀rọ̀ ọrọ̀ ajé, à ń sọ̀rọ̀ òwò lásìkò yìí, táwọn ń rò pé òwò ní tìmọ́tì àti alálùbọ́sà ibẹ̀ yẹn nìkan lójú yìí wà ní, rárá o, Ìsìláàmù kẹnu jù bẹ́ẹ̀ lọ. Ìsìláàmù kẹnu jù bẹ́ẹ̀ lọ. Lónìí à ń ṣòwò nǹkan jíjẹ múmu láàrin ra wa. Lónìí à ń ṣòwò nǹkan míì, wíwọ̀ aṣọ, nǹkan kà ń ṣòwò. Kódà à ti ń ṣòwò àwọn nǹkan àlùmọ́nì lọ́jọ́ tó ti pẹ́, bíi kátà nǹkan fúnra kí ìlú báyìí wepo kó gbé ránṣẹ́ sí ìlú kejì kí wọ́n lọ fọ́ fún ọ̀rọ̀ iye báyìí ló san, iye báyìí mufawadat tí wọ́n jọ gbọ́ra wọn yé pé iye báyìí la fẹ́ rà, iye báyìí la fẹ́ tà á, tó ìlú báyìí a fẹ́ rà nǹkan báyìí lọ́dọ̀ ẹ̀, ìlú báyìí ó fẹ́ tà nǹkan báyìí fún wa. Gbogbo nǹkan ni wọ́n ń ta, hatal asliha, gbogbo, kódà títí kan nǹkan ọjà wọ́n ń ta fúnra wọn nínú ayé, tó yẹ pé odidi ọjà kan nìyẹn lọ́tọ̀. Tó má fojú wo muhadara wa yìí, ìdánilẹ́kọ̀ọ́ wa yìí, má wulẹ̀ fojú wo wípé bóyá ẹ dèédé ẹni tó ń ta tìmọ́tì àtàlùbọ́sà bóyá làǹbáwí àbẹ́ni tí, rárá, Ìsìláàmù jọ ń kọ́ gbogbo alẹ́ kọ́ ni. Jìrásà yìí jìrásà tún ní alẹ́míyà, ìdánilẹ́kọ̀ọ́ yìí ìdánilẹ́kọ̀ọ́ gbogbo ẹni tó bá ń gbọ́ èdè yìí, gbogbo ẹnikẹ́ni tó bá ní tàfáàrùn pẹ̀lú tá à ń sọ pé tó ń yé sí tó náà lè kóòpù pẹ̀lú ẹ̀. Ìdánilẹ́kọ̀ọ́ yìí, wọ́n tún sọ lédè míì ni o, wọ́n tún lò nínú àgbọ́yé míì ni o. Dájúdájú ọ̀rọ̀ Islam ọ̀rọ̀ àgbáyé ni, ọ̀rọ̀ Islam ọ̀rọ̀ àgbáyé ni tó ń yanjú ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan, fardan kana aw jama'a, ìbá jẹ́wọ́ fúnra ẹni àbí àpapọ̀ ni, ṣẹ́ríkà àbí iléeṣẹ́ lápapọ̀ ni tó ṣiṣẹ́ ni, àbí bayna duwal alaqati duwaliya, àjọṣepọ̀ tabadulu tijariya fil alaqati duwaliya, ìmọ̀ ẹjọ́ fòrò kájọ fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ kájọ ṣe pàṣípàrọ̀ láàrin ra wa lórílẹ̀‐èdè sórílẹ̀‐èdè, ẹni lórílẹ̀‐èdè sórílẹ̀‐èdè, ìlú tó wà lẹ́gbẹ̀ẹ́ wa sí ìlú mi, àwọn ọ̀nà Benin Republic ló wà ń bí yìí nísìn, Nàìjíríà wà lẹ́gbẹ̀ẹ́ wa, àjọ tajà fúnra wa ni, àjọ ń wọlé ra wa, àjọ ń tí a bá ń sọ nípa wípé échange libre, wípé ẹ jẹ́ kí àjọ máa tà fúnra wa lọ́nà tí ó pé yóò rọrùn tí kálukú ó máa lọ, kò ní sí pé ẹ dá lọ́nà lágbájá ò lè kó tiẹ̀ wá bí kíní òní, kí àwọn tá a wà ní West Africa ní Africa West kájọ bára wa ṣe ni, àbí ká ìlàjì ẹ̀ gbogbo ilẹ̀ Áfíríkà ni, àbí ká ìlàjì ẹ̀ sí gbogbo àgbáńlá ayé ni, àjọṣepọ̀ bẹ́ẹ̀ wà. Báwo ni ó ṣe wá mú àlàáfíà lọ́wọ́ tí ò ní dogun, tí ò ní dọ̀tẹ̀? Ẹni ó dá wa ń sọ fún wa nípínlẹ̀ ọ̀rọ̀ wípé ìpínlẹ̀ ayé yẹ ṣọ́ o, ahallallahu al-bay'a, mi ò ṣe títà rírà ṣe pàṣípàrọ̀, mi ò ṣe léèwọ̀ o. Ìhun tẹ́ fi lu ayé ni, inú àdámọ́ yín ni. Lẹ́fi sọ wípé Abdulrahman bin Khaldun tó ń sọ̀rọ̀ nínú àwọn tó já sí pé ulama al-ijtima', ilmu al-ijtima' tó pé ìmọ̀ sọ ní sociology, níbi muqaddima rẹ̀ tí ń sọ pé al-insan makhluqun ijtima'iyun bitaba, ọmọ ẹ̀dá ènìyàn tẹ́ ń wò adáa ni, ẹ̀dá kan ni, bó ti adáa pé inú société kan ni ó máa gbé. Tí a bá sì ń sọ nípa société, àpapọ̀ àwọn nǹkan tí wọ́n jọ ń ṣẹ̀mí ni pẹ̀lú nǹkan tí wọ́n jọ fi ń ṣàǹfààní láàrin ra wọn ní. Ìzàn gbogbo eléyìí àdámọ́ ọmọ ẹ̀dá ènìyàn ni. Ọfẹ́ ọkọ ẹnìkan ò lè dágbé, afẹ́ akọ àjọ bára, afẹ́ akọ àjọ bára wa ṣe ní ìlú sílùú, lórílẹ̀‐èdè sórílẹ̀‐èdè, ìran síran. Nǹkan kan ò jẹ́ pé bóyá ìran yìí ò lè bára yìí ṣe, ìran yìí ò lè bára yìí gbé, àwọn tó wà ní Europe ò lè bá àwọn tó wà láfíríkà ṣe, ẹni tó wà láfíríkà ò lè bá ẹni tó wà ní Amẹ́ríkà ṣe. No, Ọlọ́run ò dá wa bẹ́ẹ̀. Abára wa ṣe ní bíbá ṣe ní ibi tọ́lọ́run wá ń sọ̀rọ̀ sí wa, halallahu al-bay' wa harrama riba. Ẹ tajà pẹ̀lú ra wa, àwọn tó ń bẹ nílùú kejì yóò wù wá, àwa náà ó lọ rà á, àwọn náà ó ta fún wa. Ẹni tí àwa nídìí, ẹni tó nídìí tí ó máa fi taná lu rẹ̀, ó lọ ra ìràníọ̀mù nílùú kejì. Ẹni tó nídìí pé tó góòlù lòun ò ní, lòun sì bùkátà rẹ̀, kó sanwó kó lọ rà ń bi kejì. Àmọ́ kó má jẹ́ lọ́nà ìjàmbá, nítorí tó bá jẹ́ lọ́nà ìjàmbá, kò sí ní tẹ́ mọ̀ retí ń bẹ̀ kọjá ọ̀tẹ̀, ogun, fìtínà, wàhálà, ká máa léra wa ká. Eléyìí ò sì bẹ́ẹ̀ nìkan kan lára mu. Ẹni ó ti wà nínú gbẹdẹmukẹ tí ń sùn, tí ń jí, tálàfíà ń bẹ pẹ̀lú ẹ̀, tí ń lọ tí ń bọ̀ rẹ̀, tó bá di pé Wọ́n ń bọ̀ o, wàhálà dé o, kò sẹ́ni tó nísinmi. Ọ̀rọ̀ Islam ni ẹ jẹ́ á gbọ́ o, ni ẹ sì jẹ́ á tẹ̀lé. Ọ̀rọ̀ tọ́lọ́hun fi rán nẹ́bì ni ẹ jẹ́ á gbọ́. Ẹ kódà ẹ má gbìyànjú nú ayé pé a fẹ́ gbé kan tó jọ sẹ́gbẹ̀ẹ́ ẹ, kìíní kan jọ, ó jọ kì í ṣòun. Alukur'an tá a fi rán nẹ́bì Muhammad sallam, níbikíbi tẹ́nikẹ́ni bá wà, tẹ́ ẹ bá rí ibi táyé ń lọ àti tí ìṣẹ̀lẹ̀ ń bẹ, ẹ rí i pé òdodo ni ká gbámú, òtítọ́ ni ká dìrọ̀ mọ́, dáadáa ṣíṣe òun náà ni ká dìrọ̀ mọ́, dọ́gbadọ́gba ìṣẹ̀tọ́ ni òun ni ká dìrọ̀ mọ́. Kò sí ti ń bẹ ń bi àìṣẹ̀tọ́ kọjá ìrífọ̀kànbalẹ̀, kọjá òfò, kọjá àdánù. Ihun tá a ti kójọ láìmọye ọdún, láìmọye ìgbà tá a ṣe wàhálà fún, yóò kan hasara, ó kàn balẹ̀ kan náà, bíi kí a fi bọ́ǹbù kan fi bọ́ǹbù fọ́ gbogbo ẹ̀, bíi kan da gbogbo ẹ̀rú, bíi káwọn tí ó ti tọkàn wọn ti balẹ̀ kán máa sáré jẹ̀nàjẹ̀nà káàkiri, kán máa nífọ̀kànbalẹ̀ fi sùn lé wọn mọ́. Kò sí nǹkan tí ń bí gbogbo eléyìí nínú ayé lónìí, nítorí nígbà kan àwọn èèyàn ń wò pé bíi pé ẹ̀sìn ní nǹkan pàtàkì ló tóbi lẹ́mìí àwọn èèyàn nínú ayé. Ìgbà kan àwọn èèyàn ń sáré pé ìmọ̀ ló tóbi lẹ́mìí àwọn èèyàn nínú ayé. But ní zamani tá ń lò lọ yìí nísìnyí, nínú n tó ga jù lẹ́mìí àwọn èèyàn nínú ayé, dúkìá ni, ọ̀rọ̀ owó yìí ni, ọ̀rọ̀ ọrọ̀ ajé yìí ni, ọrọ̀ ajé ní àárín ra wa, nínú ìlú tá a wà, inú ìlú kejì tó wà lágbègbè wa, òkè ká kó nínú ibi tá a wà ká bọ́ sínú kọ̀ǹtínà míì tó ó tún wà bẹ́ẹ̀ ní pé láwọn àpapọ̀ orílẹ̀-èdè míì síra wọn, Amẹ́ríkà ní, Europe ní, Asia ní, Áfíríkà ní, gbogbo ẹ̀ lápapọ̀ àjọṣepọ̀ ni, àdámọ́ ni. Òdodo tọ́lọ́run fẹ́ ká fi ṣe ní sọ fún wa yìí pé ẹ̀tọ́ ni kẹ́ ẹ bára yín ṣe, kò sí èèwọ̀ ń bẹ̀ kẹ́nìkan ó rí nǹkan kan lọ́dọ̀ ẹnìkejì kó gbà kó lòun, àmọ́ kó jẹ́ lọ́nà ẹ̀tọ́, kó má jẹ́ lọ́nà àbòsí àbí lọ́nà pé bẹ́ẹ̀ mo fẹ́ jẹ owó ẹ̀ lọ́nà tí ò da, mo fẹ́ jẹ́rùn ni, kò sì ní gbérí, kò tó bẹ́ẹ̀ tí ó bá fẹ́ béèrè, á dá wàhálà lẹ̀ fún, á da omi fìtínà, á da omi fìtínà lu, á tẹ á ju èpo ọ̀gẹ̀dẹ̀ sọ́nà fún tí ó fi ṣubú. Kò sí ní tá a fẹ́ gbà ń bẹ̀. Gbogbo aburú tí ń ti bẹ̀ẹ́ ṣẹlẹ̀ lẹ́ẹ̀ tí ń rí inú ayé lónìí. Tí Ìsìláàmù bá sọ̀rọ̀, àbí tọ́lọ́mù bá sọ̀rọ̀, àbí tí Ànábì Muhammad sallallahu alaihi wa sallam tó bá sọ̀rọ̀ tó kọ́ wa lẹ́kọ̀ọ́, ẹ jẹ́ àtẹ̀lé o. Kò sí ní tí ń jáde ń bẹ̀ kọjá pé kí ìfọ̀kànbalẹ̀ kó wà. Kò sí ní tí ó jáde ń bẹ̀ kọjá wípé kálukú ó máa lọ lálàáfíà, ká sì máa bọ̀ lálàáfíà. Àlàáfíà yìí náà sì ni gbogbo kálukú ó máa pèpè fún. Òun náà ni pé kálukú ó máa sọ pé à ń pèpè lọ síbi kí ni? Paix, c'est la paix, ìfọ̀kànbalẹ̀, ẹ jẹ́ ká rí fọ̀kànbalẹ̀, ẹ jẹ́ àti tẹ́gbẹ́ ní stabilité yìí pé kí kálù istikrar kó wà, kí fọ̀kànbalẹ̀ ó wà, kí gbogbo nǹkan kó ṣe régé, kó yẹ pé gbogbo nǹkan ó máa dàrú àfẹ́ ibi tí kálukú ó máa pèpè lọ náà nù. But ó wá kú kékí ni o, kí ni iṣẹ́ tà ń ṣe? Ǹjẹ́ à ń ṣiṣẹ́ tọ̀? Ǹjẹ́ action wa ó ń ṣe déédéé intention wa? Ǹjẹ́ wọ́n ṣe déédéé ara wọn níbi pé à ń fẹ́ àlàáfíà yìí? Làwọn ọ̀kan nú àwọn ọ̀jọ̀gbọ́n fi sọ pé ìyẹn máa sọ̀rọ̀ àlàáfíà kò dàbí ìmáa hùwà àlàáfíà o. Ìmáa sọ̀rọ̀ àlàáfíà, ẹnikẹ́ni ló lè gbé ọ̀rọ̀ àlàáfíà lẹ́nu tí ó máa sọ, ó wá kù níbi ìwà. Àwa náà tí a jẹ́ mùsùlùmí, tá a gbé ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ànábì Muhammad sallam tá a gbé lọ́wọ́, ọ̀rọ̀ ẹ̀kọ́, káwa náà àti sọ̀rọ̀ àlàáfíà, ká hùwà àlàáfíà. Àwọn tí ń gbọ́ wa náà, káwọn náà máa gbọ́ wa nígbọ́ àlàáfíà, ká sì jọ tẹ̀lé ọ̀nà àlàáfíà, ibi tí oríire wà ní. Ẹ wò gbà tí Ọlọ́run ọba ń pe àwọn tó jẹ́ ẹ̀ṣà nínú àwọn ìran tí Ọlọ́run ọba dá nínú àwọn èèyàn, àwa tá a jẹ́ ẹ̀ṣà nínú àwọn ẹ̀dá rẹ̀, Ọlọ́run ọba pè wá. Ó mọ̀ pé àwa tá à ń pè yìí alfi'atun mu'mina alfadila, àwọn tí wọ́n gbà Nábì gbọ́, tí wọ́n tẹ̀lé, tí wọ́n sì jẹ́ ní pàtàkì. Ọlọ́run ní ya ayyuhal ladhina amanu, mo pe ẹ̀yin olùgbàgbọ́ òdodo, la ta'kulu amwalakum bainakum bil batil, ẹ má ṣe jẹ dúkìá ara yín lọ́nà àìtọ́, illa an takuna tijaratan an taradi minkum, àfi kó já sí pé ẹ jẹ́ lọ́nà tẹ́nìkejì ò ní máa rún mú àbí kó máa banújẹ́, àfi kó jẹ́ ìdùnnú àti ìrọ̀rùn àti ìtẹ́lọ́rùn lẹ fi ṣe ń tẹ́ ń ṣe yẹ. Ẹ má jẹra yín nípa, ẹ má jẹra yín lọ́nà àbòsí o. Ó lágbára lérí ẹni àbí kò lágbára lérí ẹni, ó wà bẹ́ẹ̀. Ó wà túláàsì rẹ̀, ó ta nǹkan báyìí fún mi túláàsì, bó o bá mẹ́ta fún mi, ń sì dàlú rẹ rú, àbí ń dayé rẹ rú, àbí ń bà nǹkan rẹ jẹ́. Ó wà bẹ́ẹ̀ o. Tó o bá ta ọjà yìí fún mi léye tí mo fẹ́, ẹni fẹ́ rajà, mo ṣe bí ẹni fẹ́, ẹni tó lọ́jà lọ́dọ̀ ni ó fi ṣe prix pé iye báyìí ni mo fẹ́ tà.
Lẹ́ni tọ̀hún náà ó sì yọ owó ẹ̀ lọ́dọ̀ ẹ̀ pé a ó sì ta fún mi léye báyìí. Wọ́n wájọ fẹnu kò, wọ́n wájọ gbé fúnra wọn lọ́nà àlàáfíà. Bọ̀ tó bá di pé a wá ń lonú ilé ayé kan, tẹ́ni fẹ́ rajà òun ló ní iye pé iye báyìí mo fẹ́ ra, o sì gbọ́dọ̀ má ta, bó o bá sì ta bẹ́ẹ̀ nǹkan ó ṣẹlẹ̀. Subhanallah alazim. Kò sí ní táàmù jáde ń bẹ̀ kọjá fìtínà, ìpọ́njú, wàhálà, yóò padà dógun, yóò dọ́tẹ̀, yóò padà dógun, yóò dọ̀tẹ̀. Tá bá láwọn tí ń gbọ́ràn sí wa lẹ́nu nígbà kan, á padà dé ìpele kan tá à ní rí àwọn tí ó gbọ́ràn sí wa lẹ́nu mọ́. Tá a bá ní à ń ṣe à ń mú jẹ, á padà débì kan tí a ṣe tí ò ní gba mú jẹ mọ́. Ìdán ní tí Islam sọ fún wa ní ẹjẹ́ á gbọ́, ọ̀nà àlàáfíà náà nu, ọ̀nà oríire nu, ọ̀nà àfọkànbalẹ̀ nu ló wá fún wa ni. Kò sí ẹni kankan tó ń dì í wúruwúru tí ò wá ní gbé jàtijàti, tí ó wá sọ ọ́ kalẹ̀ rúdurùdu, tí ó gbogbo wà rújú, nítorí pé ó ti ṣì í dì, yóò ṣì í gbé bẹ́ẹ̀ wá ṣì í gbé kalẹ̀. Then Islam pè wá pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹ̀ṣà, ẹ̀yin olùgbàgbọ́, ká tó wá sọ àwọn mìíràn, ó pè wá síbi pé ẹ̀yin ẹ má dàbí wọn o, kẹ́ ẹ sì lè kára náà lè tún jẹ́ àwòkọ́ṣe fún àwọn tí ń ṣe aburú yìí pé ẹ kó níbi jàmbá, ibi aburú yìí kò da. Eléyìí ní Suratu Nisa àyà 29, ẹ̀rí àyà yẹn bẹ́ẹ̀. Ìdán tí àyà tá à ń wí yìí tá a kà yìí gẹ́gẹ́ bá ìṣàlàyé wa lọ, tí ń kọ́ wa ní ẹ̀kọ́ nípa yìí pé ẹ dákun, ẹ má jẹ́ kí al-ghishu, ẹ má jẹ́ kí ìbàjẹ́, jàmbá, ìtì nǹkan lọ́nà ẹ̀rú, ẹ má jẹ́ ó jẹ́ wa yín o ní gbogbo ojúpọ̀nà. Ó pè wá lọ síbẹ̀, Ìsìláàmù nù. Ọlọ́run bá kí ànábì Muhammad sallallahu alaihi wa sallam, ànábì tó ń já sí pé mùsẹ̀jẹ̀, ó jẹ́ ẹni tí tó ń kì wá láyà, ó ń kì wá láyà lórí pé ìjọ́mọ èèyàn tẹ́ ẹ jẹ́ yìí, ẹ wá jíjẹ múmu yín lórí iṣẹ́ ọwọ́ yín, ẹ wá jíjẹ múmu yín lórí iṣẹ́ ọwọ́ yín, ẹ ṣiṣẹ́ tó tọ́ kẹ́ ẹ fi jẹun tó tọ́. Ó ní inú àwọn àhádìsì tá a ti ń kà fúnra wa rí náà ni pé ànábì sọ̀sálàm ní àní kí ẹnìkan nínú yín kó dìde, kó sì mú okùn, kó sì mú àdá rẹ̀, àbí ó mú ọkọ́ rẹ̀, àbí kó lọ sínú igi igbó, kó sì lọ, kó lọ ṣagi, kó sì dí, kó sì gbé wá, kó wá tà á, kó sì jẹ, kó sì mú lára rẹ̀. Ó lóore fún ju wípé kó máa wá gbára lé àwọn ẹlòmíì lọ, eléyìí ó fún àbí kí eléyìí ó lè dànù yẹn kó máa sí bára. Àrí ànábì pè wá lọ síbi títà rírà lọ́nà tí tó dáa ní wípé kó o lọ gbìyànjú, kó o lọ wá nǹkan, kó o sì gbé tó kó tà á, kó o sì tà á lọ́nà tí ó rọ̀ ẹ́ lọ. Àbẹ́ni tó lọ núgbó tó fọwọ́ gbẹ́gun tó gún gbá tó gbá tó wá débi tí ó ti tà á, tí ẹ wá kó ba, tẹ wá rà á níra kà, tẹ wá ṣe gbà lọ́wọ́ ẹ̀ nígbà ìkà, kò ní fi àníyàn dáadáa àbí èrò dáadáa, kò ní ní sí yín o. Ìdàn ọmọ ẹ̀dá ènìyàn tó jẹ́ ọmọlúwàbí, ó gbọ́dọ̀ mọ pàtàkì n tá a pè ní kasbul rizq aw arzak, ìpè báwo la mọ̀ wípé pàtàkì ní ká ṣiṣẹ́, ká sì ní dúkìá, ká wá dúkìá yìí tá a máa jẹ, tá a máa mu, tá a máa ná, tá a máa wọ̀, ẹ̀rí àbí tá a máa gùn, tá a máa fi lò ṣẹ̀mí wa. Nǹkan pàtàkì ni o. Ẹni tí ò níṣẹ́, tí ò ní tí mú nǹkan wọlé fún, kò lè gbégbé ṣe ayé dáadáa kan. Ìzàn a sì tún gbọ́dọ̀ ọmọ èèyàn tó jẹ́ ọmọlúwàbí kò gbọ́dọ̀ ní al-i'timada ala al-akharin, kò gbọ́dọ̀ jẹ́ sí pé tó ó kàn gbára lé àwọn ìyókù pé bóyá tàṣàwò làwọn bá fún mi ìmọ̀ tọrọ ẹ̀dá kan ẹ fún ẹ, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ìdàn bákan náà láàrí pé anabi Muhammad sallallahu alayhi wa sallam lára ọ̀rọ̀ yìí ó ń sọ fún wa nínú ẹgbàáwá kan yìí pé, nínú ẹgbàáwá kan yìí pé rahimallahu rajulan, ó ní Ọlọ́run má ṣàbá ṣe àánú fún ẹnìkan o tó jẹ́ sí pé samhan idha ba'a, tó bá fẹ́ tajà yóò ta pẹ̀lú àánú, yóò ta, kò ní ta pẹ̀lú kónira bẹ́ẹ̀ni kejì rẹ̀. Wa idha ishtara, tó bá sì fẹ́ tún rà lọ́dọ̀ èèyàn náà, kò ní rà ń ra wípé tí ó fi kó bá onítọ̀hún, tí ó fi bànújẹ́, tí ó fi hàn léèmọ̀, kò ní ṣe bẹ́ẹ̀ fún. Wa idha iqtada, tó bá tọrọ bá tún dọ̀rọ̀ wípé ó fẹ́ sí gbèsè, ó fẹ́ gbowó ẹ̀ lọ́dọ̀ èèyàn, ìtún gbà á lọ́nà tó kódà lọ́rọ̀ náà bá dọ̀rọ̀ pé kó gbé lọ ilé ẹjọ́, kó gbé talabul qada wípé ẹni yóò san kinní fún mi ó yá ìjọba àbó ẹ̀yin olófin ẹ wá bá a dá sí o, kò ní tún ṣe lọ́nà ẹ̀ka, kò ní ṣe lọ́nà ìgbọ́yà báyìí ni ẹ̀jẹ̀ yà báyìí lẹ tún fi kún fún yín sì dá gbèsè sí ẹ lọ́rùn yín sì ṣe báyìí, kò ní ṣe lọ́nà bẹ́ẹ̀, yóò tún máa ṣe lọ́nà àánú. Arákùnrin kan bẹ Tó já sí pé a máa ṣe ètò, a máa yá àwọn èèyàn lówó, a máa yá àwọn èèyàn lówó, a máa yá. Ó wá sàsọ́lẹ̀ fún ọmọ rẹ̀ nípa ń tán pè ní fikratu tajawuz, pé a tó bá wá di pé o fẹ́ lọ gbowó lọ́dọ̀ ẹnìkan, ìwọ ọmọ mi o, tí wọ́n náà bá fẹ́ lọ gbowó lọ́dọ̀ ẹni pé mo fẹ́ owó tá a yá, a fẹ́ lọ gbà, tó bá rí i pé onítọ̀hún ẹni tí ń bẹ lọ́wọ́ nira ni, tí ń bẹ lọ́wọ́ fún pínpín ni, ṣàánú rẹ̀ o, mójú kúrò fún díẹ̀ o, wọ́n ó ṣe má ṣe é bó ṣe rí lára ẹnìkan, wó ẹnìkejì láàánú. Wọ́n nígbà tí arákùnrin yìí wá kúrò nínú ayé, àwọn á rí wípé wọ́n bi í léèrè wájú Ọlọ́run ọba yìí pé tó bó ló ṣe jẹ́ ìta nìyàn. Ó ní iṣẹ́ báyìí mo ń ṣe báyìí, mo sì jẹ́ ẹnìkan tó já sí pé kódà bí n bá fẹ́ gba dúkìá mi lọ́wọ́ àwọn tí mo rí pé wọn ò ní ara ni wọ́n. Èèyàn wà níṣì tó jẹ gbèsè, nígbà tó fẹ́ lọ sí gbèsè, ó wá bá a fi lórí kíni aswal hal, ó bá a lérí ìṣesí tó burú jáì, lérí ìṣesí tó burú jáì pé ah, la ilaha illallah, irú ìnira tí mo wá bá pẹ̀lú ẹ̀ yìí, ṣerú eléyìí ní wàá rówó tí ó san? Ẹni yìí wá sọ pé òun máa ń mójú kúrò, òun máa ń ṣe sùúrù, òun máa ń ṣàmú, òun ò tún fi ìnira kún ìnira fún ẹni tí ìnira ti ń bẹ pẹ̀lú ẹ̀. Ọlọ́run lé èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀, ana arhamur rahimin, èmi lẹni tó láàánú ju gbogbo aláàánú lọ. Nígbà tó bá rí bẹ́ẹ̀, ẹ yọ̀ǹda rẹ̀. Ọlọ́run láà mójú kúrò fóun náà, akẹ́ aṣẹ́lọ́mọ àlìjẹ́nà. Allahu akbar. Níbi wípé ó mójú kúrò fún ẹnì kejì, ìǹsọ níjàmbá o, tó jẹ gbèsè tí ò fẹ́ san kọ́là nábì ń sọ o, kọ́ ní Ìsìláàmù ń sọ o, tó mọ̀ọ́mọ̀ tó yẹ pé ńgbà tí wọ́n ní wọ́n fẹ́ wá béèrè, wọ́n fẹ́ sìn lówó, wọ́n fẹ́ ńgbà yẹn ló wá faṣọ borí, ló wá fi zòrò pojú, ló fi pẹsẹ̀ ní wọ́n ń gbọ̀n kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ ní gbígbọ̀n ọ̀rọ̀, gbígbọ̀n jàǹbá. Ha, ara mi ò yá láti jẹ ẹjọ́ ni mo kódà ẹ̀mí mi fẹ́ bọ́ ni, tó jẹ́ pé rọ́ ni. Ẹ̀rìn irú eléyìí kọ́ là ń wí o, tó pé ìní ìsì àwọn kan dẹ̀ tún wà pé ìsì ní san fún, kò sí ibi tó bá wù kó fà á lọ, ibi tó bá wù kó fà á dé, à sì ní fún lówó ẹ̀. Ah, subhanallah. Kódà tó bá kọjá ìyá gbé nǹkan tí ó máa sì ṣe lọ́wọ́ ni. Subhanallah, kílẹ̀ pàdé bẹ́ẹ̀ tọ́lọ́hún sì ń bẹ, tó ọ̀pọ̀lọ́hún bẹ tí ó padà jọ́ níyà tó yẹ pé subhanallah alazim, kábàámọ̀ ń tó ṣe tí ò ní bá mọ́. Ẹ̀rí ànábì kọ́ alẹ́kọ̀ọ́ pé ní gbogbo ojúpọ̀nà yìí pé ìbára ẹni ṣe ni kó mú òdodo lọ́wọ́, kó sì mú un tá a pè ní àmánà, kó mú un lọ́wọ́ pé ẹni yìí ó ṣọ́gbà fipamọ́, ẹni ìfọkàntán, ẹni ìfọkàntán ni. Náà ní sábàbí eléyìí láàárín ibi tá a dé yìí, ìrìn àjò yìí tí ó tún fi ní ìtumọ̀ sí wa dáadáa. Ẹ̀rí ìdán àárín ìrìn àjò wípé ká mú sọ àgbọ́yé díẹ̀díẹ̀ díẹ̀ tó ń bẹ lára tẹ́ẹ̀mù yìí tá à ń étudier yìí tá à ń kọ́ yìí pé kí ni gbólóhùn kọ̀ọ̀kan ń sọ àti pé kí ló mú dání gẹ́gẹ́ bí ìtumọ̀. Manal bay, kí ni tá à ń pè ní commerce tá à ń pè, kí ni tá a pè bẹ́ẹ̀, kí ni tá a pè ní òwò yìí ṣíṣe. Ẹ̀rí ní ọ̀dọ̀ àwọn elédè Lárúbáwá, àwọn àgbà yìí pé ó wá láti ibi báà báà ní ìgún, ìgúnpá, ìjuwọ́ sí rẹ ni, ìnáwọ́ sí rẹ ni, ìwọ náwó ó fi gbé nǹkan wá, ìwọ náà ó ń tọ̀ ń náà náwó ó fi gbé nǹkan fún ọ. Ìzán ń túmọ̀ almubadala, mubadala ti malin bi malin, kájọ ṣe pàṣípàrọ̀ dúkìá láàárín ra wa, òyìn ká ṣe pàṣípàrọ̀ ọ̀rọ̀ owó láàárín ra wa, àbí nǹkan míì, nǹkan míì ó lè jẹ́ kí ni muqabalatu shay'in bi shay'in, ká fi nǹkan kan fi dí nǹkan kan láàárín ra wa. Ẹni nísìn a máa túmọ̀ eléyìí. Ìdán gbólóhùn bẹ́ẹ̀ òun ni lọ́dọ̀ àwọn olùmọ̀ wọ́n gbà pé wọ́n máa ń lo ìtumọ̀ nítumọ̀ ṣìrá, bó ṣe jẹ́ bẹ́ẹ̀ yẹn náà fi pé ní minal adad, nínú àwọn gbólóhùn tí máa ní ìtumọ̀ méjì ni, yóò ní ìtumọ̀ báyìí, yóò tún ní ìtumọ̀ ìdàkejì, ó lè ní ìtumọ̀ títà, ó tún lè ní ìtumọ̀ rírà. Ìdán àmọ́ lọ́pọ̀lọpọ̀ ọgbà tí a bá sábà lo albay, àmọ́ sábà mọ̀ pé ẹni tó já sí pé bá a ó rà ní, ìṣára ó rà ní, bá a ó tà ní, bá a ó tà, ìwọ̀ṣára ó rà ní. Ẹ̀rí ìdán wọ́n máa sábà lò bẹ́ẹ̀ pé ó tà ó ní, bá a wàṣára ó rà ẹni lọ́pọ̀lọpọ̀ ọgbà. Ìdán nínú ìtumọ̀ tó wá ní nínú ṣẹ̀ríà Islam, òun náà lè tí ìtumọ̀ méjì ni. Ìtumọ̀ yìí tí a lè pè tí àwọn olùmọ̀ tá a bá gbá lọ gbá bọ̀, a lè pè é ní èyí tí a pè ní mutlaq al-bay, àwọn al-bay al-mutlaq. Ìdán ìtumọ̀ kan Ó kó gbogbo nǹkan sínú, gbogbo títà rírà sínú. Ìtumọ̀ kejì kó ìtumọ̀, ó kó ọ̀rọ̀ kan sínú, òun lèyí tí Islam ń wá lọ ni, òun náà ni àtàràdì, wípé ó gbọ́dọ̀ ní ìtẹ́lọ́rùn, ìfẹ́ ìbáraẹniṣe lọ́nà wípé ó tẹ́ mi lọ́rùn, àjàmbá ara wa ẹni ó gbọ́dọ̀ ní nínú. Ìdán lọ́gangan ni la fi rí ọ̀kan náà àwọn àgbàfà tó ń ṣe tarif definition n tá a pè ní commerce nígbà tí ń sọ pé akudun, ẹni akudu kan ni n tá a lè pè ní contra, ìfẹnukò, ìfọ̀rọ̀jomitó ọ̀rọ̀, kájọ wá fọ̀rọ̀ gún síbi kan ká sì jọ dí pé báyìí ni tó mọ lórí kí ni o, muawada màlíyà, ìfiṣepàṣípàrọ̀ dúkìá tó já sí pé yóò sọ ẹnìkan di ẹni tó ní nǹkan yẹn. Ẹnìkan ti ní, yóò wá gbé fún ẹnìkejì tí ó di tiẹ̀, ẹni látara kìntà, látara pé òun náà mú nǹkan kan wá ni tó mú àǹfààní. Àmọ́ àǹfààní yìí ala ta'bid, àǹfààní tá a fẹ́ fún ẹni tá a gbé nǹkan fún, tóun fún wa lówó, tá a gbé ọjà fún ni, òun ló ní ala ta'bid títí lọ, ó di tiẹ̀ ni, ẹni ó di tiẹ̀ ni. La ala wajhi kọrùbà, kò gbọ́dọ̀ jẹ́, kì í ṣe pé bóyá lórí alukurba pé èèyàn mi ni, ó súnmọ́ mi ni, fámìlì lájọ jẹ́, rárá o. Ní eléyìí ni àwọn olùmọ̀ wọ́n tú síbi pé gbólóhùn mùfáwádọ̀ tí wọ́n wí yẹn, ó yọ ihun tí a pè sí àdíyà, ni pé ẹ̀bùn, ó yọ ọkọ̀ ń bẹ̀ pé kì í sọ̀rọ̀ ẹ̀bùn là ń sọ. Tá a bá ń sọ̀rọ̀ commerce, a bá ń sọ̀rọ̀ òwò pàṣípàrọ̀ tá à ń sọ yìí, kì í sọ̀rọ̀ ẹ̀bùn ní pé bóyá mo bùn ọ́, rárá. Ìdánù bàbá sì ń sọ̀rọ̀ tá a sọ yìí, agbólóhùn màlíyà táwa ń bẹ̀ pé dúkìá, kì í sọ̀rọ̀ èèyàn, torí kì í ṣe nìka èèyàn ní nìka pé mo fún ẹ ní ọmọ mi, mo bùn ẹ lọ́mọ mi kó jẹ́ ìyàwó ẹ, kó jẹ́, nítorí pé òun náà bíi bẹ́ẹ̀ muamala lòun náà, inú àwọn muamalat ló wà. Ìgbéyàwó Maria, inú muamalat ló wà pé tó ó ní ó gbé sàdáàkì báyìí wá, ó fi fẹ́ ọmọ wa, òun náà gbogbo àwọn èèyàn báyìí wọ́n wá tọrọ ọmọ wa lọ́dọ̀ àwa náà fún wọn. Lágbájá ìjáàbù alkabul, ó gbà, mo fún, ó gbà, ó tẹ́ mi lọ́rùn. Gbogbo orú ṣe sí ni tó wà lọ, kì í ṣòun là ń sọ. Màálíyà ti dúkìá, ti owó òun là ń sọ, ti dúkìá tí à ń lò láàrin wa, òun lèyí tí à ń sọ yìí. Ìdán ìgbà tó sì tún fi gbólóhùn lá àlàwájì alkurba tó fi kún, ìdán eléyẹn jẹ́ ó yọ ní tá a lè pè ní alkardu, pé bóyá ó wá yá ní tí yẹn yá, ó yàtọ̀ sí nǹkan tí bóyá títà tí à ń sọ yìí, títà wípé tó kó lè jẹ́ mílíkù tiẹ̀, ìwúlágbájá lónìí, òun gangan ni tí à ń pè ní commerce tá à ń sọ nípẹ̀. Ó mú owó wá ni ló gbé ọjà fún ni, ká sọ nítòsí báyẹn, ó mú owó wá ló gbé ọjà fún, owó tó ti fi fún ọ, ó ti gbọ́jà fún ọ, ọjà yẹn ti di tiẹ̀, òun ló ní, ó ti bọ́ sínú dúkìá rẹ̀, òun ló ní kápá lórí ẹ̀, nígbà tó bá wù ú yóò máa lo nǹkan rẹ̀. Eléyìí ni à ń sọ̀rọ̀ lé lórí. Ìzàn ó sì ní ìṣẹ̀ríà Islam ní àmójútó tó pọ̀ fún. Ṣẹ̀ríà Islam ò fẹ́ kí ó ní àmójútó fún almabi, ọjà fún ara ẹ̀, àsílà èpè tó ọjà tá à ń tà fúnra wọn pé kó lè jẹ́ ọjà tó dáa, kó jẹ́ ọjà tí a mọ̀, ọjà tó yanjú, ọjà tó lálàáfíà, ẹni ọjà tó já sí pé tó ẹnikẹ́ kò ní jẹ́ ọjà àbànújẹ́, kò ní jẹ́ ọjà tí ó àdámọ̀, ọjà tó majuhul tá a mọ̀ bó ṣe rí, ẹni tí ó wà di wàhálà lọ́la. Ẹni pé Islam ó máa sọ fún wa pé ah, ẹnikẹ́ni tó bá rajà o, èèyàn ò lè tẹja nínú omi, ẹja tí àti rí tí ó mọ bó ṣe wà, ó wá lé ẹja tó wà ní odò mo ta fún eléyìí báyìí, ṣó tí mo rú bó ṣe tóbi tó ní, ṣó mọ bó ṣe rí ni? Ìzàn àfi kó jáde kó o rí dáadáa, kó o mọrú ní tó jẹ́ àìtajà òkùnkùn fúnra ẹni. Islam mójútó níbi pé kálàáfíà kó lè wà yìí náà ni. Islam mójútó athaman, Islam mójútó athaman, Islam mójútó ọrọ̀ ajé, owó tá a fi ń tajà ni Islam mójútó láàrin ra wa, pé nígbà yẹn kó má jà sí pé à ń jẹ owó ra wa lọ́nà tí kò tọ́ yìí náà ni. Islam mójútó ẹni fẹ́ rajà, ó mójútó ẹni tó fẹ́, ẹni tó tajà àti ọjà àti ibi tí wọ́n ti ń ta ọjà ni àti bá ṣe ń ta ni Islam, àti ohun tí wọ́n fi ń ta láàrin ra wọn. Islam mójútó kí àlàáfíà kó lè jọba, kí wọ́n eléyìí ká mọ̀ lórí as-sidqu wal amana, ká mọ̀ lérí ń tá a pè ní òtítọ́, ká mọ̀ lérí ń tá a pè ní ìṣe dọ́gbadọ́gba àti ìṣe dáadáa. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam.
Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́ sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. نشهد أن لا إله إلا الله ولي الصالحين، ونشهد أن محمدا عبده ورسوله. اللهم صل وسلم وبارك على محمد وعلى آله وصحبه ومن والاهم بالحق إلى يوم الدين. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí, atọrọ àlékún ìkẹ́ ìgẹ̀ fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run tó já sí pé ó fẹ́ àlàáfíà fún àwọn ẹrú rẹ̀, ó fẹ́ àánú, pẹ̀lú àánú rẹ̀ ló fi gbé ṣẹ̀ríà yìí kalẹ̀ àti ìlànà yìí kalẹ̀ fún àlàáfíà gbogbo àgbáńlá ayé, tó sì fi rán Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́mọsábà kí Ànábì àtòun àtàwọn ará ilé ẹ̀ àti gbogbo àwọn sàhábà, gbogbo àwọn ẹni rere, ọlọ́mọsábà kẹ́ mọ́ gbogbo àwọn tá a ṣẹ́kù nínú ayé táwa náà ń lò lọ, jẹ́ kẹ́ni kọ̀ọ̀kan alátùmọ̀tán dáadáa. Àlàyé tí à ń bá bọ̀, òun náà ni ibi tá a ti ń ṣàlàyé nípa ọrọ̀ tí ń bẹ lọ́dọ̀ wa tá a sì fẹ́ ṣe pàṣípààrọ̀ ẹ̀ pẹ̀lẹ́ mìíràn, èyí tá à ń pè ní commerce. Pàtàkì jùlọ, kí ni tá a fẹ́ kó ṣẹlẹ̀ ń bẹ̀? Òun náà ni àṣídùkù, òdodo, àti in tá a pè ní àmánà, ká jẹ́ ní ìfọkàntán, ká jẹ́ ẹni tó já sí pé bọ́n ṣe lérò wa dáadáa tí à ń rò wá, ká gbà bẹ́ẹ̀, káwa náà jẹ́ èèyàn bẹ́ẹ̀, ká dúró lérí bẹ́ẹ̀, kó yẹ pé ìwà rẹ̀ láhùn kó máa hàn nínú gbogbo ohun tí a bá ń ṣe. Òun ló jẹ́ kí a ṣe ìtìsíwájú èyí tí a fi ń ṣàlàyé fúnra wa ń bẹ̀ nípa ìpè kí ni tá à ń pè ní albẹ́yẹ̀, ọjà títà àbọ́jà rírà, kí ni tá a pè bẹ́ẹ̀? Mo pé a ṣe àlàyé yẹn wá lọ. Ìmọ̀ ṣàlàyé lẹ́ẹ̀kejì nísìnyí, òun ni ká mẹ́nu bà gbólóhùn ẹlẹ́kejì nígbà tá a sọ wá lọ yìí pé tẹ́ẹ̀mù tá à ń ṣàlàyé rẹ̀ yìí, ó ní àwọn gbólóhùn, àwọn ìkòrí ìkòrí nínú, tá a sì ti ti èyí tó pọ̀ síwájú nínú àlàyé kí lọ́lọ́run ọba fẹ́ lára àwọn ìkòrí wọ̀nyí. Ìkòrí kan nínú àkọlé yìí, òun náà ni kí ní jẹ́ ọjà títà ní ìpọ̀nà nílànà ṣẹ̀ríà Islam. Òun la sọ wá lọ nìyí pé dájúdájú kátà lọ́nà ká ṣe títà rírà fúnra wa lọ́nà ìyọ́nú, lọ́nà ìdùnnú, lọ́nà tí ò ní jẹ́ sí pé ẹnìkan jẹ ẹnìkan ní ọ̀nà àbòsí. Ìntà wa ń wá ní ara títà rírà yìí tá a fi ń pe gbólóhùn àṣídùkù pé kódodo wà ń bẹ̀, kí ni ń jẹ́ sídùkù tẹ́lẹ̀ rí? Mutabaqatu mantuqu lisani lil haqiqa, òun ni pé kó jẹ́ sí pé ń tá a bá ń sọ jáde lẹ́nu, ń tá a jọ ń sọ pẹ̀lú ra wa nígbà tá à ń tajà ni, ìhun tá a jọ ń sọ pẹ̀lú ra wa nígbà tá a fẹ́ ṣe pàṣípàrọ̀ ni, ìhun tí ń jáde lẹ́nu wa ni ó ṣe déédéé nǹkan tí ń bẹ níwájú wa tá a jọ fẹ́ tàbí tá a jọ fẹ́ gbà. Ẹni tó fẹ́ sanwó fún yàn, kẹ́mú sọ wá lọ pé àtẹnifẹ́ rajà, àtẹnifẹ́ tajà, àtọjà tá ń tà àti ààyè àti ohun tá a fi ń tà, gbogbo ẹni ṣẹ̀ríà Islam mójútó. Ẹnikẹ́ni tó já sí pé ó fẹ́ tajà, ọ̀rọ̀ tí ń sọ fún ọlọ́jà pé ṣọrọ́jà tí ń bẹ lọ́wọ́ mi yìí o, báyìí lórí, báyìí lórí, báyìí lọ́jà ní rí, kódà ó máa ń lò fúngbà báyìí, nǹkan kan ò ní ṣe, àfi kójú òtítọ́. Ẹni tóun náà sì fẹ́ rajà ni, tóun náà sọ pé kódà eye báyìí ni mo rí mi báyìí lánàá, tó yẹ pé rọ́ ní pa, ó fẹ́ fi kó báyìí náà ni, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, òun náà gbọ́dọ̀ sọ òtítọ́ pẹ̀lú ẹ̀. Ó dà yín wà fún ẹ lówó, iye báyìí ni mo fẹ́ fún ọ báyìí, ó gbọ́dọ̀ jẹ́ sí gbogbo ohun tí wọ́n ń sọ ni wọ́n sọ lérí òtítọ́, tí ò ní jẹ́ pé lórí irọ́ ni wọ́n ló títọ́ pẹ̀lú ra wọn, tí ì ṣe jàǹbá. Bóyá ó ti ibi ṣe ń gbé ọjà ni fún ni tí ń sọ pé òun ní gbà, Ní ti ń ká ohun ẹ̀ ńlẹ̀ fáwọn tán fẹ́ lọ gbà á lọ́dọ̀ ẹ̀ lẹ́yìn, tí wọ́n tún lọ bá pé nǹkan báyìí tó dọ́wọ́ ẹ̀ ńkọ́, wọ́n tún gbà padà lọ́dọ̀ ẹ̀, ó ti dọ́jọ́ olè nù. Ṣẹ̀rí àwa ò fẹ́. Ìzáni là ń sọ nípa mutabaqati mantuqu lisan lil haqiqa. Ihun tí ẹnu wa bá ń pè jáde, ihun tá a bá ń sọ jáde níbi mumakasa gbígbí títà rírà tá à ń ṣe ni, ó gbọ́dọ̀ já sí pé òtítọ́ ni. Òtítọ́ tá à ń wí yìí, manahul am, òtítọ́ ìtumọ̀ rẹ̀ tó kó gbogbo nǹkan jọ, òun náà ni tá a máa ń pè ní mutabaqatu zahiril batin. Kí ohun tá à ń ṣe ní gbangba kó ṣe déédéé ń tó wà ní kọ̀rọ̀, ohun tá à ń sọ lẹ́nu kó ṣe déédéé ń tó wà nínú ọkàn wa. Ṣe sì rí ìwà yìí nínú ìwà yìí tó ga ni, tó sì jẹ́ ọ̀ṣọ́ èyí tó ga, tó já sí pé yatazayyanu biha al-mar'u fi hayati ba'da al-iman, tó jẹ́ ọ̀ṣọ́ ọmọ ẹ̀dẹ́ ènìyàn, tó máa ń pé ọmọ ẹ̀dẹ́ ènìyàn lọ́ṣọ̀ọ́ pípọ̀ lẹ́yìn ìgbàgbọ́ pé ah, lágbájá olùgbàgbọ́ ni, lágbájá gbọ́ Ọlọ́run gbọ́, lágbájá ń ṣẹ̀sìn, ó wá kú pé ìjó lódodo pẹ̀lú ẹ̀, ìjó lódodo pẹ̀lú ẹ̀, ìlódodo, ìṣòdodo, ìṣòdodo, ìhùwà òdodo pẹ̀lú ń tà ń ṣe ni, pẹ̀lú bí títà rírà ń tá a fẹ́ tà tá a fẹ́ rà ni, nǹkan pàtàkì ni o. Òun là ń sọ pé ìtumọ̀ rẹ̀ nínú ìṣẹ̀mí ayé wa, ọ̀ṣọ́ gidi ló jẹ́, nítorí ẹni tá a bá gbá mú ìpè à irọ́ leléyìí pa fún wa, ọjà arọ́ ló tà fún wa, ẹnikẹ́ni tá a bá gbá mú bẹ́ẹ̀, subhanallah, a ní fojú dáadáa wò ó. Lẹ́ẹ̀fì rí ṣẹ̀ríà Islam tó já sí pé àwọn bùyú àwọn ọjà kan wà tó já sí pé àwọn ọjà tí ṣẹ̀ríà Islam kọ̀ ni. Tí n bá ní ká wo gbogbo àlàyé tí ń bẹ lábẹ́ gbogbo ìran ọjà tá a wí yìí, ẹ rí i pé tí ṣẹ̀ríà ń sá fún bẹ̀ náà ni pé irọ́, jàǹbá, ká wá tajà pẹ̀lú ara wa. Tí ṣẹ̀ríà ń kọ̀ fún wa ń bẹ̀ ni ká tajà pẹ̀lú ra wa, ká ṣe pàṣípàrọ̀ pẹ̀lú ra wa tán, nígbà tí a bá yá tán ká wá rí i pé lágbájá jàǹbá mi ni, ó purọ́ fún mi ni, lágbájá yìí ihun tá a jọ sọ irí ẹ̀kọ́ ni, ihun tó gbé sínú páálí fún mi kò ń kọ́, ó sì bá mi sọ dáadáa, àṣégbà tó wọlé tó fẹ́ lọ ní ẹ jẹ́ ń páàkì ẹ̀ sínú sàṣẹ fún yín, ẹ jẹ́ ń páàkì ẹ̀ sínú kinní fún yín, ó ti ṣẹ́ńjẹ́, ó ti yí kinní yẹn padà. Ẹni tó wọn á wá délé, ó lè jó nínú àjò, tó bá délé wọn ní wàá wò pé ah, subhanallah, kì í ṣe kinní yìí ni mo rà lọ́dọ̀ ẹ̀, kì í ṣe kinní yìí ló gbé fún mi, tó sì fi hàn mí kọ́ ni àbóhun náà ni. Tàrí gbogbo orú ṣe sí ìní tí ò wá ní jẹ́ bẹ́ẹ̀, tó bá jẹ́ pé òun náà ni, tó bí sì ṣe òun náà ni, òun nu Ọlọ́run nu, òun ó ti wá gbàgbé ipò òun ti dáràn, tó sì jẹ́ sí pé wa aynullahi lam tanami, Ọlọ́run ọba ò gbàgbé o, Ọlọ́run ọba sì ń wo kálukú, òun wo nígbà tí ń ṣe, òun wo òun náà nígbà tó ń tọ̀ òun náà ń gbà á, Ọlọ́run ó sì ṣẹ̀san o. Àṣídùkù ọ̀ṣọ́ ni, nítorí ẹni tó bá wá gbọ́ ọmú níbi pé irọ́ ló ń pa fóun níbi ọjà tó ń tà fún ni, jàǹbá ló ṣe fóun, àwọn ọ̀tá léye bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́ wọ́n ń ta. Ẹni tó bá gbọ́ ọmú lérí bẹ́ẹ̀ kò ní fojú ire wò ẹ́. Bí ò bá tiẹ̀ wádọ̀ ẹ mọ́ wá rajà, bí ò bá tún sọ̀rọ̀ ẹ náà, á sọ pé lágbájá ọjà ẹ̀rú ní máa ń ta o, ọjà burúkú ní máa ń ta o, èèyàn kéèyàn ní ẹ̀rí ó wà, kódà ó lè bàjẹ́ dérí àrọ́mọdọ́mọ rẹ nítorí tó ṣe ni. Ló fi já sí pé lẹ́yìn ìgbàgbọ́, lẹ́yìn pé mo jẹ́ olùgbàgbọ́ òdodo, mo jẹ́ Muslim, àbí kódà kó o má jẹ́ Muslim gan pẹ̀lú, tó fẹ́ kálàáfíà ìjọba nínú ayé, o gbọ́dọ̀ ṣe rẹ̀ lọ́ṣọ̀ọ́ pẹ̀lú kí ni ìwà òdodo tí àwí yìí. Ìzàn kódà ọ̀kan nínú àwọn sahaba kiram, wọ́n béèrè lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní ọjọ́ kan yìí pé ayakunu mu'minu jubbana, ṣé mùmíní tó gbọ́ Ọlọ́run gbọ́ ó lè jẹ́ ojó kó yọ ojó? Ànábì ní naam, Ànábì ní ó bẹ́ẹ̀ ni, ó lè rí bẹ́ẹ̀, èèyàn lè jẹ́ múmìnì kó yọjó. Wọ́n tún bí léèrè yìí pé ayakunu mu'minu bakhilan, ṣé olùgbàgbọ́ òdodo kan lè wà tí ó jẹ́ ahun, tí ò ní jẹ́ nǹkan rẹ̀ ò ní sábà máa bọ́ sọ́dọ̀ ẹnìkejì rẹ̀, ṣó ó lè wà bẹ́ẹ̀ ni? Ó tó ó lè rí bẹ́ẹ̀, ìmọ̀ ni ó máa fọ́ ọmọ díẹ̀ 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 ni, ẹni ó lè wà bẹ́ẹ̀. Wọ́n Ànábì dá wọn lóhùn pé ó tún lè rí bẹ́ẹ̀. Wọ́n wá tún bí léèrè pé ayakunu mu'minu kadhaban, ṣé olùgbàgbọ́ òdodo lè purọ́? Ànábì ní la ilaha illallah. Ànábì jẹ́ kí wọ́n mọ̀ pé láìláì olùgbàgbọ́ òdodo ìparọ́ yóò purọ́. Kí ni ihun tó ń bẹ ní tí fi ń jólùgbàgbọ́? Òun náà ni as-sidqu wa tasdiq. Ìgbàgbọ́ ni òdodo ní jẹ́ bẹ́ẹ̀, ìgbàgbọ́ lódodo ni yóò ṣe máa ṣe tó yàtọ̀ sí ìgbàgbọ́ ni.
Èyí tó ń já sí pé kó máa parọ́, àà, mùmíní ò yé parọ́. Ìdán òdodo yìí la fẹ́ ká ní, kí òdodo yìí wá jẹyọ nínú gbogbo ìṣẹ̀mí wa, pàtàkì lọ àwa tí a jẹ́ Muslim, tá a wà lọ́jà, tá à ń tajà, tá à ń rà, tí à ń san gbèsè, tá à ń gbogbo tí ìṣesí wà pẹ̀lú kátàkárà ń bẹ pẹ̀lú wa. Ìbáà jẹ́ àwa àbílẹ̀ iṣẹ́ kan la dálẹ̀ ni, tá à ń rán sẹ̀fíìsì bẹ́ẹ̀ fáwọn èèyàn, tá à náà ń gbà táwọn tá a fi ń fún wọn. Ẹ jẹ́ ká lódodo pẹ̀lú tá a bá ń ṣe o. Ẹ jẹ́ ká ṣe dáadáa pẹ̀lú tá a bá ń ṣe o. Ẹ jẹ́ kí a mójútó eléyìí, torí pé kí eléyìí náà ó máa jẹ́ dáwà, ìpèpè lọ síbi ẹ̀sìn, ìpèpè lọ síbi òdodo, táwọn èèyàn ó máa rí nínú gbogbo tá a bá ń ṣe pé ah, àwọn olùgbàgbọ́ òdodo àwọn mùsùlùmí yẹn tí wọ́n bá tajà fún ẹ, lọ fọkàn balẹ̀. Tó bá bá wọn dá nǹkan papọ̀ níbi pé kátàkárà, wọn ò ní jàǹbá rẹ. Tó bá bá wọn dá nǹkan papọ̀ níbi pé tó ọyá òwò kan ló pa yín pọ̀, wọn ò ní ṣe tí ò dá sí ọ o. Ẹ tún fi eléyìí náà pèpè lọ síbi ẹ̀sìn, kí wọ́n mọ̀ wá mọ òdodo yìí, kí wọ́n mọ̀ wá mọ òtítọ́ yìí, kí wọ́n mọ̀ wá mọ dáadáa yìí. Ìdán ìtẹ̀síwájú níbi eléyìí ni pé ẹ rí òdodo, fasitku ma Allah, ń ti ń bẹ nínú ìṣẹ̀mí olùgbàgbọ́ òdodo láti ilẹ̀ ni, ìtorí pé olùgbàgbọ́ òdodo gbọ́dọ̀ ṣe òdodo pẹ̀lú Ọlọ́run ọba tó dáa, kó sì ṣe òdodo ma anas pẹ̀lú àwọn èèyàn, kó sì ṣe òdodo náà pẹ̀lú kíni o, kó sì ṣe òdodo ma nafs, pẹ̀lú ra rẹ̀ gan, pẹ̀lú kó ṣẹ̀tọ́ pẹ̀lú ara rẹ̀. Ẹ̀kọ́ tí Islam kọ́ wa láti ilẹ̀ ni. Àmọ́ kí ni a wá ń pè ní àmánà? Àmánà yìí, òun náà ni àdá al-huquq, òun ni ká gbé ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́, hákù ẹ̀tọ́ ẹnì kejì wa, ká gbé ẹ̀tọ́ rẹ̀ ká fún un. Wal muhafadha alayha, tí ẹ̀tọ́ rẹ̀ bá ń bẹ lọ́rùn wa, ká dáàbò bò, ká tọ́jú rẹ̀, ká rí i pé a ṣe ẹ̀tọ́ yẹn gẹ̀rẹ́gẹ̀rẹ́ títí ó fi bọ́ sọ́wọ́ ẹni tó ní ẹ̀tọ́ rẹ̀. Ìdán ẹ̀rí mùsùlùmí, yu'ti al-muslim kulla dhi haqqin haqqa, mùsùlùmí á máa fún ẹnì kọ̀ọ̀kan lẹ́tọ̀ọ́ ẹ̀. Inú wa mùsùlùmí ni kó máa pé kó máa ṣọ́ ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ pé ah, nǹkan oní nǹkan má wọ tèmi, dúkìá onídúkìá má wọ bí. Àwọn ọ̀kan nínú bí a ní àmánà dé níbi wípé a fẹ́ tajà yìí, wọ́n jìnnà sí kí ohun olówó, dúkìá onídúkìá kó wọ tọ̀dọ̀ tiwọn tí wọ́n lè ṣẹ́kù sọ́dọ̀ ẹlòmíì. Àwọn tí ń tepo, ẹ wo àwọn tí ń ta kínní, ẹ wo àwọn tí ń taṣọ, nǹkan wíwọ̀n ni, nǹkan tó jẹ́ mesure de poids ni, nǹkan tó jẹ́ pé wíwọ̀n ni, àbí mesure de longueur ni, wọ́n fẹ́ wọ̀n pé ẹ̀gúngùn báyìí ló ní ni. Ọ̀nà méjèèjì tá à ń wí ni àbọ̀nà míì tí bá tún bẹ tí wọ́n fi ń tajà láàrin àwọn tó já sí pé Allahu Akbar, Qur'ani ni wailun lil mutaffifin, àwọn tó já sí pé izaktalu ala nasi yastawfun, tí àwọn bá fẹ́ rajà lọ́dọ̀ àwọn èèyàn, wọ́n rà á pé, àmọ́ tó bá fẹ́ tà á, wọ́n ti dín òṣùwọ̀n ni, wọ́n ti dín kù kí wọ́n tó tà á. Wọn ò ní ṣe ẹ̀tọ́, wọn ò ní àmọ́nà. Ẹni tó wọ́n ti fọkàn tán pé ah, mẹ́tìrù báyìí ló wọ̀n fún mi, ẹni tó wọ́n ti fọkàn tán pé ah, níta àjọsọ náà ló ṣe pẹ̀lú mi. Tó bá délé àbí tó bá dọ́dọ̀ télọ̀ tó fẹ́ ránṣọ fún, àbí tó bá débi tí wọ́n ti ń díwọ̀n kínní yẹn pé ah, ìrẹsì tó rà wá kò pé, ẹ̀yìn kí la ti ń pe aṣọ tó rà wá kò pé, ẹ̀ kínní ni wọ́n tó wá bá a wípé ah, tó ẹni yìí báyìí ti jàǹbá àwọn ni, ihun tá a sọ fún, ihun tó sọ fún mi kọ́ ló ṣe ni, tí ì ṣe rọ́ o, tó pé lóòótọ́ pé ihun tó sọ fún mi kọ́ ló ṣe ni. Gbogbo orú ìṣesí yìí, à ń láti jìnnà sí ẹni, nítorí àmánà òun ni ká ṣọ́, ká má jẹ́. Mùsùlùmí gbọ́dọ̀ ṣọ́ wọ ọmọ ìyá mi mùsùlùmí, ṣọ́ ṣọ́, má jẹ́ kí nǹkan onídúkìá onídúkìá níbi o fẹ́ tajà fún wọn, níbi wọ́n fẹ́ rajà lọ́dọ̀ rẹ, má jẹ́ kí dúkìá onídúkìá kó máa wọnú dúkìá tiẹ̀ lọ́nà àìtọ́, lọ́nà jàǹbá. Má ṣe bẹ́ẹ̀. Mùsùlùmí máa ń ṣọ́ ni, ìmọ̀ ní ààbò lérí ẹ̀, torí tí bá ń wọ̀ kò sí ní tó wà ń bẹ̀ o, kọjá kàsára, kọjá pé kí ni òfò àdánù ní bẹ́ẹ̀. Alukurani sì jẹ́rìí bẹ́ẹ̀ pé kò sí ní bẹ́ẹ̀ kọjá pé kí ni o, kọjá òfò, kọjá àdánù o. Ìdàn níbi tí Alukurani ti ń ròyìn àwa tá a jẹ́ olùgbàgbọ́ òdodo pẹ̀lú ìwà dáadáa, pẹ̀lú ìwà wípé ìmọ̀ dáàbòbò àmánà, ìmọ̀ dáàbòbò gbàfipamọ́ ni, ìmọ̀ dáàbòbò ibi tí wọ́n ti fọkàn tán wa kí wọ́n bá wa pé bẹ́ẹ̀ náà la rí, tó ní walladhina hum li amanatihim wa ahdihim ra'un.
Pé ẹ rí àwọn olùgbàgbọ́ òdodo ńgbà tó Ọlọ́run ròyìn pé àwọn olùgbàgbọ́ òdodo ti ṣoríire, ìwà ń kà wọ́n, àwọn tó já sí pé ibi wọn ti fọkàn tán kò ní jàǹbá wọn bẹ́ẹ̀, ibi wọn ti mọ̀ pé yóò ṣe dáadáa báyìí ni yóò ṣe, yóò sì ṣe é sójú ẹ̀, kò ní ṣe jàǹbá ń bẹ̀. Ìbáà jẹ́ pé bóyá onítọ̀hún dáa mọ̀ ni àbí kò dáa mọ̀, olùgbàgbọ́ òdodo ìṣe oníjàǹbá o. Olùgbàgbọ́ òdodo jìnnà sí gbogbo orú àwọn eléwọ̀n yìí o, gbogbo ìwà yìí tí ò dá o, tó já sí pé ìwà sídkù, ìwà òdodo ni al-amana, ipe kó díẹ̀ ní ìfọkàntán ni yóò mú dání níbi títà, yóò mú dání níbi rírà. Ẹni dẹ́lòmíì náà níbi rírà, àdánwò ni, àdánwò ni níbi rírà. Subhanallah, tó bá ní kóhun ó rajà, tó wọn bá rajà, ó lè gba ṣẹ́ńgì kó tún padà wá pé tó ó sì fóun. Àdánwò bẹ́ẹ̀ ni níbi rírà tá a wí ní tó bá fẹ́ rà á, òun á lọ bá àwọn tí wọ́n ń bọ̀ láti ìgbèríko, á lọ bá wọn tẹ́síṣẹ́ ń kọjá bọ̀, á wá rà á lọ́pọ̀ lọ́dọ̀ wọn. Gbogbo tó bá rà lọ́pọ̀ lọ́dọ̀ wọn ni ẹni á sọ fún pé ní kíni èlò náà ń ta nílùú, èlò náà ń ta nínú kíní, kò jámọ́ kíní kan mọ́, wọn ò tájú pé sẹ́sàn lọ, kàn fẹ́ ra, yóò wá rà á lọ́dọ̀ wọn níra tó yẹ pé àwọn tó lọ ṣe òtá lọ kó kíní yẹn wá gan látòkó tí wọn kó ọjà wá látòkó yẹn, inú wọn ó bàjẹ́ lọ pé ládùúgbò wàhálà tá a ṣe ká tó ṣẹ́gi, ká tó ṣe, ká tó mọ̀, táwa kò dé, àwọn aráàlú ò rà lọ́dọ̀, yóò lọ dènà dè wọ́n lójú ọ̀nà, yóò wá rọjà yẹn, yóò rà á ní rírà àbànújẹ́. Tó ń bá wá kó wọ̀lú, la ilaha illallah, tó bá wá kó wọ̀lú yóò máa wá purọ́ pé ah, èmi àwa náà ríra bẹ́ẹ̀, àwa náà ríra bẹ́ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́ lẹ̀ ń ṣe ẹ̀yin ọlọ́jà. Àtún okòóló àtúnṣe wàláhì sí pé kódà wàláhì àríra bẹ́ẹ̀, tó sì já sí pé lọ́pọ̀ ló ti rà á, ibi tí ti ń rà gan-an ó purọ́ fún ẹ pé àwọn ò ní rà lọ́wọ́ wa, wọn ò ní rà lọ́wọ́ wa ló bá yẹn, wọn rà lọ́wọ́ wa léye kan làwọn tó ń fi ní tó bóyá wọn ò ríra dáadáa mọ́ ní kinní làwọn náà bá kojó bẹ́ẹ̀. Tó ń bá wá dé yóò wá buwó lé, yóò wá buwó lé. Ọ̀kan làwọn oní ìtìkár táwọn tiẹ̀ tún wá kó pamọ́, wọ́n tún wá kó pamọ́ dìgbà tó já sí pé tí gbogbo nǹkan yẹn bá scarce tí ò wá sílẹ̀ mọ́, táwọn yẹn wá ń dààmú nígbà yẹn náà wá kó jáde, wọ́n wá kówó lé, wọ́n ń ṣe é fépo, wọ́n ń ṣe é fún epo, àwọn nǹkan jíjẹ, wọ́n ń ṣe é fún oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ tó já sí pé lọ́nà ìjàmbá ni tí ṣẹ̀ríà Islam ò fẹ́ pé ká ní àmánà fi ṣe gbogbo ohun tí a bá ń ṣe. Ẹ rí nǹkan mẹ́rin tó o bá mójútó nínú ayé, lọ́ọ́ fọkàn balẹ̀, ayé ti yẹ o, ayé ti dá o. Òun ni alákọ̀ọ́kọ́ ni sidkul hadith, lódodo nínú gbogbo ohun tá a bá ń sọ, lódodo gbogbo ohun tí bá ń tẹnu wá jáde, ẹjá lódodo ń bẹ o. Hifzul amana, lágbájá sọ̀rọ̀ a sì bá a bẹ́ẹ̀ pé ọ̀rọ̀ ló sọ yìí, ẹni o, Ìsìláàmù pè wá síbẹ̀ o. Kò sí ní tí ń bí tá a bá ní kọjá ọ̀tẹ̀ o, kò sí ní tí ní tá a bá ní kọjá wàhálà o. Sidkul hadith, hifzul amana, elékejì nù, hifzul amana, ká nígbà ká tọ́jú àmánà wa o níbi títà rírà tá à ń sọ nípa èyí, ká tọ́jú àmánà tí bá ń bẹ lọ́dọ̀ wa o, ká tọ́jú ẹ̀ o. Ẹni tó ra nǹkan lọ́dọ̀ wa tó fún wa lówó àbí tó yá pé tó da dìgbà báyìí, àmánà ni. Ọjà tá ń tà pé dìgbà báyìí ń sanwó fún ọ, ó ti dà àmánà, tó sì gbà pé tó dá ó bá dìgbà báyìí, tó bá tó gbà tí ó wàá gbowó ni, kó má jẹ́ gbà ní ló fi ìṣòro fi pojú, ló faṣọ borí, ló mọ wá ṣe bí pé tó kò sí kinní kan kankan ẹ ní tí ò ṣe ó máa pè mọ́ra rẹ. Tẹ́lómi ò tún bá débi pé àníṣe mi ò ní san ni. Ẹ̀rí mọ́ ṣe bẹ́ẹ̀ o, dájúdájú Islam ò kọ́ wa bẹ́ẹ̀ o. Hifzul amana, ẹni tó já sí pé tọ̀ ó fọkàn tẹ́, ó gbà fún ọ, ó tọjà fún ọ, ó gbé ilé ọ lọ́wọ́, ńgbà tó o bá fẹ́ dá a padà, tó o fẹ́ sanwó ẹ̀, sanwó fún lọ́nà rọrùn, ẹ ṣe lọ́nà pé a ń tá a jọ fẹnu kò lé lórí ni. Olùgbàgbọ́ òdodo wọ́n máa ń tọ́jú àmánà tí bá ń bẹ láàrin wọn ni, ìgbàgbọ́ tí bá ń bẹ láàrin wọn ni, ń tá a pè ní ń tí wọ́n jọ fẹnu kò lé lórí, wọ́n máa ń tọ́jú rẹ̀ ní, wọ́n yìí jàǹbá ara wọn o. Idan husnul khulq, ẹlẹ́kẹ̀ẹ́ta náà ni ìwà dáadáa, ká fi ìwà dáadáa, ìwà rere ká fi kún gbogbo ń tá a bá ń ṣe o. Ìwà dáadáa ni ká fi gbẹjọ́, ìwà dáadáa ni ká fi gbà á, èrò dáadáa, ìṣesí dáadáa ni ká fi san fún ara wa. Kò mọ́ lérí bẹ́ẹ̀, ìfọ̀tò ẹ̀lẹ́ìfà ẹni nínú ayé, nínú àwọn nǹkan mẹ́rin tá a sọ pé èèyàn gbọ́dọ̀ ní kí èèyàn gbọ́dọ̀ jẹ́ aláṣàjẹ o. Ìfọ̀tún fi alimata, èèyàn gbọ́dọ̀ jẹ́ Aláṣàjẹ o. Èyí táwọn tó àwa ta lẹ̀ mọ́ àlàyé tá à ń ṣe bọ̀ yìí, òun náà ní kí ni o? Hifzul amana, gbàfipamọ́ tí bá ń bẹ ńlẹ̀, gbàfipamọ́ tí a bá fi lé alọ́, ibi tí a bá ti fọkàn tẹ̀ wá ń pé èèyàn rẹ̀ lágbájá, ó dà tá a bá ta fún yóò sanwó ń gbà báyìí, kó má jẹ́ gbà náà ló mọ wá lọ gbórúkọ wọn lọ bí pé tó kó má béèrè mọ́ láéláé, kó má tún sọ sí mọ́. Ìjọ tó bá sọ sí ní olú àlìkíyàmà. La ilaha illallah, la ilaha illallah. Kó má sọ sí mọ́ ìjọ tó bá tún béèrè kínní yìí, ó wá lọ kankan mọ́lẹ̀ pé ìjọ tó bá tún béèrè, la ilaha illallah, ìjọ náà ni ó jẹ́ Ọlọ́run ọba ní pé yá subhanallah, tó Ọlọ́run sì ń bẹ ẹ́ àbí wọn wá dúndò pé tọ́ ó yá, ó ti rí bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀ níjọ́ kíjọ́ tó bá ní kí ló dé, òun ò tún tajà ẹ̀ fún wa mọ́, ìjọ náà ládàá wàhálà ńlẹ̀ ńlu ẹ̀, ìjọ náà lába ìjọba ẹ̀ jẹ́, ìjọ náà láṣẹ. Gbogbo orú nǹkan ní Islam ò fẹ́ bẹ́ẹ̀. Gbogbo orú ìṣesí ní Islam wa ẹ̀rí, gbogbo orú wa ní Islam ò tọrọ ẹ̀ lọ́dọ̀ wa. Islam ń pè wá lọ síbi pé rárá o, àfi ká jẹ́ ẹni tí ó gbìyànjú ipò nú ayé tí a ní òdodo. Òdodo yẹn ní Islam kọ́ wa. Ìdán gẹ́gẹ́ bí àwọn ọjà èyí tó já sí pé ọjà kí la pè é, òun ni àwọn ọjà tí sharia Islam ó kọ̀, tí ò faramọ́ ní pé ká ṣe, nítorí pé àwọn ọjà wọ̀nyí ó jẹ́ ọjà èyí tó ó bọ́pá bọ́sẹ̀ kúrò níbi òdodo, ó bọ́pá bọ́sẹ̀ kúrò níbi kíni o, kúrò níbi ìfọkàntán, ìgbára ẹni gbọ́, ó bọ́pá bọ́sẹ̀ kúrò níbi ìtọ́jú àmánà, pé lágbájẹ́ ẹni ìfọkàntán ni, kò ní. Ìsìláàmù pè wá kó mbẹ́. Òun ló jẹ́ kí a máa sọ yìí pé nígbà tí Ìsìláàmù ń ṣàlàyé, tí Alukurani ń ṣàlàyé gbogbo eléyìí fún wa, ń jẹ́ kí a máa mọ̀ yìí pé ihun tóun dá wa fún nínú ayé, ihun tó sì tọ́ kí a máa ṣe nínú ayé, òun náà ni òdodo. Òdodo ni ló fẹ́ fa ìfẹ́, òdodo ni ló fẹ́ fa àlàáfíà, òdodo ni ló fẹ́ fa ìfọ̀kànbalẹ̀. Ìzàn tẹ́ ẹ bá ń gbọ́rọ̀ àwọn muhadarati báyìí, tẹ́ ẹ bá ń gbọ́ níbì kan àbí láàyè kan tí a ti ń sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ báyìí, kò sí ní tá a fẹ́ mú jáde o, kò sí ní tá a fẹ́ mú jáde tó tó kí ni o, ìnífẹ̀ẹ́ ara ẹni. Kò sí ní tá a fẹ́ mú jáde tó tó kí ni o, tó tó yí pé ìbára ẹni ṣe lọ́nà rọrùn. Kò sí ní tá a fẹ́ mú jáde o tó tó yí pé kí àlàáfíà kó jọba láàrin ra wa, kálàáfíà kó jọba nínú ilé wa, kálàáfíà kó jọba níbi owó wa, kálàáfíà kó jọba níbi ìṣẹ̀mí wa. Ìdán gbogbo ẹnikẹ́ni wa ká ní sùúrù fúnra wa, ẹni ká ní sùúrù fúnra wa, ká gbà fúnra wa, ká ní àtẹ̀mọ́ra lérí ìbára ẹni ṣe lórí títà àti rírà èyí tí ń bá ń bẹ ní àwùjọ wa. Eléyìí ni àkọọ́lẹ̀ Islam, eléyìí ni àlàyé tí a ní kí a ṣe fúnra wa ní àsìkò yìí. Kí Ọlọ́run ọba aláàánú jùlọ kó jọ̀ọ́ jàre, kó ṣe ní ẹni tí òun yọ́nú sí, kó sì ṣe ní tí ẹ̀yin náà gbọ́, tí ẹ gbọ́ ní àgbọ́yé, ní tí ẹ gbọ́ tí ó sì wúlò fún yín, kó wúlò fún ẹ̀yin, kó wúlò fáwa, kó wúlò fẹ́nikẹ́ni wa, ìbáà jẹ́ fardan, èèyàn fúnra ara ẹni, àbí jàmáà kan ni, àbí orílẹ̀-èdè síra wọn, àbí àpapọ̀ àwọn orílẹ̀-èdè síra wọn tí a jọ ń ṣe ọrọ̀ ajé láàrin ra wa, kó wúlò fún wa, kí a fi òdodo bára wa ṣe, kálàáfíà lè jọba nínú ìṣẹ̀mí ayé ẹnì kọ̀ọ̀kan wa. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.